Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa o, ó máa ga o. Wọ́n bá ní olórí Tóbi, àṣé ó ń ṣe baby factory ní ààfin Ọ̀jájá. Tàṣírí bá tú. Ẹ̀yin náà bá ní hà. Àló olórí Tóbi ó ń ṣe baby factory ní ààfin. Ẹ rí pé àwọn people yìí, wọ́n wà up to láti disgrace ara wọn láì ṣe kábíyèsí. Ṣé ó dáa kó máa rí gbogbo pálapàla àwọn irú nǹkan báwọn yìí ní ààfin pẹ̀lú kábíyèsí wa tó jẹ́ pé first monarch ní ilẹ̀ Odùduwà, tó jẹ́ pé kò yẹ kó máa rí ìbàjẹ́ nínú palace ọba, first class ọba ní ààfin Ọ̀jájá? Ṣé ó dà bẹ́ẹ̀? Ṣé rí pé àwọn obìnrin tó ń tí kábíyèsí lọ kó jọ sáàfin yìí, tó ń pè wọ́n ló, tó ń pera wọn lólórí, tó ń dẹ̀ kí ń ṣe olórí. Àfi Queen Naomi nìkan lólórí tí Ọlọ́run dá fún kábíyèsí láti lè jẹ́ kí àwọn méjèèjì máa jẹ ọba wọn títí ayé. Kó máa kó Ifẹ̀, kó máa kó Yorùbá nation, kó máa kó jẹ. Kó máa kó jẹ, kì í ṣe pé kó bàjẹ́. Ẹ wo àwọn túláàsì. Irú kí wà lélẹ̀, irú kó máa kó kábíyèsí sí gbogbo àwọn oríṣìíríṣìí wàhálà. Ara wọn ni o, ara wọn náà máa ṣe wà. Tí kábíyèsí tàrí wọn ṣe tà, wọ́n yé fún kábíyèsí ní wàhálà. Kọ́ yé borúkọ Ọọ̀ni òrìṣà, kọ́ yé bàjẹ́. Wọ́n ní Tóbi àṣé ó ń ṣe baby factory nínú ọgbà ààfin kábíyèsí tí kábíyèsí ò mọ̀. Báwọn EFCC tó wá gbé Tóbi, tó wà lẹ́nu ẹ̀ báyìí. Hey, nǹkan ń bẹ. Wọ́n ní ṣe ni Tóbi o. Wọ́n lẹ́nìkan ni ó ṣàtà wọn lólobó, tó ta wọn lólobó tó wá search ní ààfin. Ìgbà tó ń dẹ̀ search tán, wọ́n wá rí i pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nínú ilé kábíyèsí, nínú ààfin. Wọ́n náà sọ wípé àbí láàfin kábíyèsí kì í ṣe ilé, ní apartment Tóbi. À, kì í máa ṣe kékeré. Wọ́n bá ní báwo ló ṣe jẹ́ wọ́n bá obìnrin, àwọn obìnrin olóyún, àwọn ọlọ́mọ tó jẹ́ pé business tí olórí Tóbi ń ṣe, òun lè rí lẹ́gbọ́n yẹn. Wọ́n bá ní ẹni obìnrin, wọ́n ní nǹkan tí wà tó ń gbá Tóbi mú. Wọ́n náà ní obìnrin tó bá sọ pé àwọn gbogbo baby factory, àwọn olóyún o, àwọn ò lọ́kọ o, àwọn ò lẹ́ni tó lè bá wọn ṣe kíní o, àwọn tó lè tọ́jú àwọn, tó lè tọ́jú àwọn, tó máa tọ́jú oyún, tó máa tọ́jú everything about them. Kò so pé Tóbi wá ní kán ká lọ láàfin. Wọ́n ní bó ṣe ń ṣe wọ́n nìyẹn. Wọ́n bá bímọ tán, wọ́n á dispose, wọ́n á mọ bó ṣe máa gbé fún, wọ́n á gbé fún ẹni tó need ọmọ. Àfàìmọ̀ kó má jẹ́ pé bí Tóbi ṣe rí ọmọ ẹ̀ nìyẹn. Bóyá abájọ wọ́n ní tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ á bá. Abẹ́ ẹ̀ máa gbọ́, abẹ́ ẹ̀ máa rí. Hey, ẹ̀mí mímọ́ o. Wọ́n ní ẹ̀rù bà kábíyèsí pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú ààfin tòun. Ah! Wọ́n bá ní ṣe ni Tóbi o, pé ó lọ ń kó àwọn girls, àwọn tó lọ gbóyún, tó lọ gbóyún àti pé Tóbi máa sọ fún wọn pé kó máa bọ̀ láàfin. Wọ́n ní bí Tóbi ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ baby factory nìyẹn o. Nǹkan tó ń fún Tóbi lówó, òun ni lẹ́gbọ́n yẹn o. Ẹ́, wọ́n ní ṣe ni Tóbi. Wọ́n ní Tóbi ṣe wọ́n bímọ, bọ́n ṣe ń bímọ, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n transfer, ṣé wọ́n dispose ẹ̀ àbí wọ́n transfer fún àwọn aláìní. Wọ́n transfer, ayayaya, nǹkan ń bẹ, nǹkan ń bẹ.
Wọ́n ròyìn tí abájọ ibi tí olórí Mariam nǹkan tó fi gbọ́ tó fi lọ́ ń tàṣírí fún kábíyèsí. Ìyẹn kẹ̀dẹ̀ rèé, wọ́n ní wọ́n fi pamọ́ fún dáadáa, kò tí ẹ gbọ́. Àbọ̀ ló gbọ́ ọbẹ̀ tí ń sìn, wọ́n sọ pé ó ti wà escalated. Pé now, pé kábíyèsí o, ó ti sọ àwọn ìyàwó tó wà láàfin, baby factory, wọ́n fi baby factory. Ẹ wo orúkọ burúkú tó fẹ́ fi rẹ́ kábíyèsí. Ẹ wo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó fẹ́ fi rẹ́ kábíyèsí lára. Ṣé irú eléyìí bójú mu? Ńgbò bá yá, kábíyèsí, irú ẹ̀ṣẹ̀ wo ni èèyàn tí ẹ fẹ́ ṣẹ̀? Tí kábíyèsí máa sọ pé ó ti tó gẹ́, ẹ máa kó kàńgàrà yín kúrò láàfin, kí ẹ má bàa pa òun, kí ẹ má bàa sọ òun lórúkọ tí ìyá àti bàbá ò sọ. Kábíyèsí tó jẹ́ pé ẹni ọ̀wọ̀, ẹni iyì, ẹni kò yẹ kó máa rí àwọn nǹkan rádaràda, nǹkan àbùkù, nǹkan tó lè tìyàn lójú ní ààfin Ọ̀jájá. Ah, ó mà ṣe. Kábíyèsí, a sọ pé kí ẹ wá nǹkan ṣe sí gbogbo àwọn tó wà láàfin tó ń dà yín láàmú. Ah, wọ́n ní ìka tó bá ṣẹ̀ kọ́ lọba ń gé. Òun ni o. Kábíyèsí, enough is enough. Enough is enough. Nítorí pé àwọn people yìí, ẹ wá ara wọn ló máa ṣe o, wọ́n ò lè dá ààfin rú o. Oníyanjú má bà tèmi jẹ́ ni wọ́n. Epo ni mo rò, ẹ tarí wọn síwájú. Kì í ṣe kó tún yá, kán tún dé ńsìn. Wọ́n ti parí ẹ̀. Kábíyèsí, á tún bá wọn lọ ṣe, á tún rìn, á tún parí ẹ̀, á máa bọ̀ láàfin, á tún padà sáàfin. Ẹnu wọn ló máa le jù. Akọ wọn ló máa pọ̀ jù. Àṣẹ tí wọn ló máa fẹ́ rinlẹ̀ tí kábíyèsí dẹ̀ máa wò wọ́n ràn. Enough is enough. Ká má rí. Kábíyèsí, ẹ wo orú gbogbo ìwà ìbàjẹ́, kò sí ìwà ìbàjẹ́ tí ò sí lọ láàfin yẹn. Gbogbo nǹkan pátápátá ni kábíyèsí tolerate. Kí ló dé? Ṣé bí ìyàwó, wọ́n ṣe ń fẹ́ ìyàwó púpọ̀ nìyẹn? Kí lẹ fẹ́ fi wọ́n ṣe àwọn ìyàwó tó fẹ́ pààyàn? Àwọn ìyàwó túláàsì tó fẹ́ sọ èèyàn di olórí burúkú. Ah! Wo kábíyèsí, ọba wa lẹ jẹ́. Ah, ẹni tá ń sábà, òun ni yín. Ẹni tí tó ń bu iyì fún, tá ń bu iyì fún, òun ni yín. Ẹ má jẹ́ kán sọ ààfin yín di rádaràda. Ẹ má jẹ́ wọ́n sọ ààfin yín di ààfin tó useless, God forbid. Kábíyèsí, lóòótọ́ lóòótọ́, ọba ni yín o. Ọba máa ń bá lé ohun gbogbo, ṣùgbọ́n eléyìí ẹ lè bá lélẹ̀ torí nǹkan burúkú ni. Nǹkan tó dáná nìkan ọba máa ń bà lé. Kì í ṣe àwọn nǹkan tó máa kan ìjòyè, tó máa kan ààfin yín lábùkù. Kí ẹ tètè wá nǹkan ṣe sí i. Bẹ́ẹ̀ ni, ẹ wá nǹkan ṣe sí i. Wọ́n náà ti mú olórí Tóbi lọ. Ẹ ṣe rí gbogbo àwọn tó ń ṣàbàṣà láàfin, ẹ discharge wọn. Ẹ discharge wọn, kábíyèsí. Ẹ discharge wọn. Kí ààfin lè rojú, kí ààfin lè ráyè. Wọ́n sọ wípé Naomi ni ẹni tó máa tọ́nà wo gbogbo nǹkan tó wà, tó máa ba gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́, torí ìmọ́lẹ̀ ni Naomi. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ń rí pasẹ̀, à ń rí original iṣẹ́ ìmọ́lẹ̀ ní ààfin. Bẹ́ẹ̀ ni, abájọ tó ń fi hate ẹ̀. So wọ́n kàn fẹ́ wà nínú ààfin yẹn kó máa ba nǹkan jẹ́, kó máa ba nǹkan jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan-an bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share eléyìí, kẹ́ bá wa like, kẹ́ bá wa love ẹ, kẹ́ lè bá wa subscribe. Ọwọ́ tẹ fi ń ṣe gbogbo iṣẹ́ rere yẹn, iṣẹ́ burúkú ò ní bá ọwọ́ náà. Bá mo yà sí mọ́ lórúkọ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí, gbogbo iṣẹ́ ọwọ́ yín ò ní bàjẹ́ o. Jésù Kristi, Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀ o.